Ẹ jẹ́ á kíra wa, ká kíra wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ á bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa pa pa, Yorùbá dé dé dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó wó. Yorùbá bójú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yàn rodo bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà ó.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá tọ́lọ́run gbà fún, tí ẹ mọ rírì ìrìn àjò ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí gbogbo yín pátápátá pé ẹ ṣeun, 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 ṣeun. Ẹ kú àdúró tì gbogbo wa, ẹ kú ìtọ́jú wa gbogbo gbà. Ọmọlúkà ló ń kí yín o. Ẹ̀yin tí mo dẹ̀ ṣẹ̀ lánàá, ẹ má bínú. Ẹlòmíì ti pè, Ọmọlúkà, ó dẹ̀ kó hypertension bá mi. Ọmọlúkà, ó dáa, bó tó ibi tó ṣe yóò dáa. Màámi, ẹ̀yin tẹ́ ẹ message mi, ẹ̀yin tẹ́ ẹ pè mí, daddy, gbogbo yín tẹ́ ẹ message mi, Ọmọlúkà ó fẹ́ pa mí. Ẹ o, mo kí yín, ẹ kábọ̀ sórí ètò. Ẹ̀yin fúnra yín, ẹwẹ́nu lẹ̀, ẹwẹ́nu ọkọ́, ẹwẹ́nu lẹ̀, ẹwẹ́nu ọkọ́. Ṣé rí, ẹ̀yin viewers ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Ṣé ẹlẹ́yin viewers, agbára wà lọ́wọ́ yín, Ọlọ́run. Ẹ mi ìṣú ọ̀pẹ gbọ́n tí mo sọ, agbára ó wà ní ọwọ́ ẹ̀yin viewers. Àrà tẹ́ ẹ bá dá òun la bẹ́ gé. Tẹ́yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá ní òtítọ́ àti òdodo, ẹ dúró sórí òtítọ́. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má mọ implication kéèyàn bọ́ sórí afẹ́fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jà nítorí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá rẹ̀. Màámi Fúnmilọ́lá Bello, kò ní bàjẹ́ fún yín. God bless you. Ẹ̀yin tèmi nínú TikTok, mo kí yín o. Ẹ̀yin dẹ́ ń wò mí ní Facebook, mo kí yín. Ẹ̀yin tí YouTube, ẹ ṣé, mo kí yín, ẹ káàbọ̀ o. Ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dáa. Fáfọlọ́run sọ́mi ìyàǹdá, ẹ ṣeun, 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 ṣeun. Ẹ̀yin dẹ́ ń follow, ẹ lọ wò ó. Èmi àti bàbá Èkìtì àjọgbéra lẹ́ni ni, kódà ó wá bá mi lákùrẹ́ ni, àjọgbéra lọ Ìbàdàn ni, àjọṣeré wa lọ sí Ìbàdàn ni, àjọjayé orí wa ń bẹ, àjọ lọ attend ìdíje àṣà àti ìṣe Yorùbá nílùú Ìbàdàn ni. Àtúndébí àtúnbá wọn ti wá ajakun ara sampatis, abá wọn bẹ, abá Yàgbóyàjù tó ṣe kí ló ń lọ, tó ṣe Yorùbá àbá ń bẹ, òun náà ló ṣe gbàjarè, òun ló sọjọ́ ọjà. Abá wọn bẹ, àtúnkíra wa. Màmá máa ń tẹ Adébóyè Àbádélóyè, àtúpàdé wọn tó gbogbo wọn tó wá láti UK. Ìjà ò dọ́là ara mi, ìjà ò dọ́là, eré ló yẹ ká máa ṣe. Ìjà ò dọ́là, ìjà ò dọ́là. Tẹ́ ẹ bá believe pé àwọn tó ń bára wọn ní ẹ̀ṣẹ́ wọn ń gbowó, torí mo rántí ìgbà tí Anthony Joshua tó jà tó gba 25 million, ẹnìkan wá sọ pé ẹ yé sọ tó sẹ má sọ pé ìjà ò dọ́là. Wọn ò jà, it's a sport, kì í ṣe ìjà. Ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ wọn náà, ibi lórí ìtàn bá ti ń parí ìjà wọn náà tún dì mọ́ra wọn tí wọ́n kíra wọn, congratulations, á tún kíra wọn, ó parí nìyẹn. Sport ni, sport ni. Ìjà ò dọ́là, ìjà ò kì í bí nǹkan rẹ̀, ó máa ń ba nǹkan jẹ́ ni. Reason tí mo dẹ̀ ṣe ń sọ eléyìí ni wípé Àfẹni tí ò bá nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn lásọ yìí pé òun fẹ́ kí nǹkan máa lọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ìdílé Yorùbá. Tó o bá láròjinlẹ̀, tó o dẹ̀ fẹ́ràn Yorùbá tọkàntọkàn, ó ní gbàdúrà kó máa lọ bí eléyìí. Tó o bá dẹ̀ ti ń gbàdúrà, tó o bá fẹ́ kó máa lọ bó ṣe ń lọ yìí, bàbá mi àbá Fọlọ́run sọ̀rọ̀ ìyàǹdà, mo ọ̀rọ̀ tí mò ń sọ ó yé yín. I will keep on telling you, kì í ṣe tójó, ṣùgbọ́n a mọ̀ implication pé ká máa bára wa jà yìí, implication ẹ̀ lórí ìrìn àjò Yorùbá nation yìí. À ń tara wa ní if we keep on doing this. Màá máa sọ àdàbẹ́ ni pé bóyá ó ní ní tí mo ń rí tí mo fi hàn máa ẹ̀. Mo wá padà sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin gangan lágbára wà lọ́wọ́ ẹ̀. Ìdí ni wípé mo sọ fọ́pọ̀lọpọ̀ nínú yín, mo ní ìdí mẹ́ta tàbí mẹ́rin làwọn èèyàn fi ń ṣe Yorùbá nation yìí. Ọ̀ oríṣi àwọn mẹ́rin ló wà nínú Yorùbá nation tó ń ṣe. Àwọn àkọ́kọ́ òun làwọn tó jẹ́ wípé wọ́n wọ Yorùbá nation torí pé wọ́n fẹ́ wá powó, wọ́n nídìí owó. Irú wọn ló ń sáré viewers, irú wọn ló ń sáré followers, pé viewers mi gbọ́dọ̀ pọ̀, followers mi gbọ́dọ̀ pọ̀. Irú wọn ló ń sá eré ẹ̀. Tó bá irú wọn dẹ̀ rèé, wọ́n mọ tí ó ní ọgbọ́n tí wọ́n á dá tó fi máa rí viewers. Mò ń bọ̀ bẹ́ẹ̀. Àwọn kan nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà ní Yorùbá nation yìí, ìdí tí wọ́n ṣe wọ̀ ọ́, wọ́n fẹ́ wá jẹ olórí, wọ́n fẹ́, wọ́n nídìí ipò, wọ́n du ipò, ipò wù wọ́n kó sọ pé àwọn ní lágbájá, àwọn ní tàbẹ̀dù, àwọn ní gómìnà lágbájá, àwọn ní ẹlẹ́kùn tàbẹ̀dù, ìtòwù àwọn ní director of this, àwọn ní director of that. Ìtorí táwọn kan ṣe wọnú Yorùbá nation nìyẹn. Ó di méjì. Àwọn kan dẹ̀ wà ní Yorùbá nation tó jẹ́ pé ìtàn torí ẹ̀ wá, òkìkí àti connection. Mo join méjèèjì papọ̀, fame and connection. Wọ́n torí pé káyé lè mọ̀ wọ́n, káwọn náà lè associate pẹ̀lú àwọn kan, òun náà torí ẹ̀ ń ṣe Yorùbá nation. Bẹ́ẹ̀ làwọn kan wà tó jẹ́ pé láti inú ọkàn wọn, wọn ò torí owó wá, wọn ò torí òkìkí wá, wọn ò torí ipò wá. Wọ́n wọnú ìrìnàjò Yorùbá nation torí pé ó yọ nínú ọkàn wọn pé n tó tọ́ ni, ẹ jẹ́ ká ṣe é. Ẹ̀yin ọmọ Yorùbá, mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwọn irú ẹ̀dá mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló wà nínú Yorùbá nation. Àwọn tó bá wà ní ipò kíní tí mo dárúkọ lẹ́ẹ̀kan, tó jẹ́ pé nítorí owó ni wọ́n ṣe wá. Ẹlòmíín wà ní Yorùbá nation yìí, ìtorí nǹkan méjì ló ṣe wá: ó wá nítorí owó, wá nítorí òkìkí. Imagine ẹni tó wá nítorí òkìkí àtowó, ó fẹ́ lókìkí, ó fẹ́ mọ̀yàn, ó fẹ́ lówó. Ẹ wọ́ndà irú ìbàjẹ́ tó máa ṣe kó ba lè achieve nǹkan méjèèjì tó ń wáyẹn tàbí ẹyọ̀kan nínú ẹ̀. Irú wọn lẹ máa rí tó jẹ́ pé tí àlàáfíà bá tiẹ̀ jọba, irú wọn máa create wàhálà, wọ́n create calamity, wọ́n create problem, kán lè wá fi sọ̀rọ̀ káwọn èrò bá àyà wá, kán bá lè wá wo òun, kó bá lè meet up ní tó wá, kó lè rówó, kó dẹ̀ lè rí viewers. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ followers, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ viewers, oríṣi viewers méjì ló wà. Àwọn àbí mẹ́ta, oríṣi viewers mẹ́ta ló wà. Àwọn viewers kan wà tó jẹ́ pé tó o bá wúkọ́, wọ́n á dúró tiẹ̀. Tó o bá sọ, wọ́n á dúró tiẹ̀. Bó o sọ̀rọ̀ dáadáa, wọ́n á dúró tiẹ̀. Kò sí kankan tó o bá ṣe, wọ́n á wà pẹ̀lú ẹ. Viewers, àwọn viewers oríṣi set kan nìyẹn. Àwọn viewers kan wà tó jẹ́ pé kò sí tí wọ́n wá láyé wọn ju pé kán àti rí pé òun jà, òun búyàn, ha lágbájá máa pakú, máa nà án, máa ṣe. Àwọn viewers kan tí wọ́n wá kiri lọ́jọ́ ayé wọn nìyẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ máa rí wọn, wọ́n á sọ fún yín pé àwọn ń ṣe Yorùbá nation, àwọn ń tẹ̀lé Yorùbá nation. Àwọn viewers kan nìyẹn. Àwọn viewers kan dẹ̀ wà tó jẹ́ pé gbogbo gbòyà àyà ó sọ̀rọ̀ dáadáa, tó bá ti yàwọ́ bẹ̀ tán rí pé ọ̀rọ̀ Yorùbá nation, wọ́n á gbọ́ wẹ́rẹ́rẹ́, wọ́n á lọ nìyẹn.
Ó lè dá àwọn nǹkan tó fẹ́ mú dání bẹ̀, kán lè lọ fi rojọ́, wọ́n lè lọ fi sọ ọ̀rọ̀. Wọ́n yà wọ́n lọ nìyẹn. Oríṣi àwọn viewers mẹ́ta tó wà nìyẹn. Ṣùgbọ́n nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tó pọ̀ jù ní àwọn tó jẹ́ pé wọn kò sí kankan tó dúró lé lórí ju pé ẹ̀kọ́ ṣáà ti ń jà, ibi tó bá ti ń jà káwọn ṣáà rí bẹ́ẹ̀ lọ, káwọn lè rí àrà kan fẹ́ dá, kán lè rí fíìmù kan fẹ́ wò. So àwọn ni ká wá ro àròjinlẹ̀. Gbogbo ẹ̀yin viewers wa nù ilé, kí ni tí ẹ rí? Kí ni tẹ́ ẹ rò? Kí lè wọ́n kan yín lórí ìrìn àjò yìí? Ṣé ẹ lérò yìí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn a níbi tá a lọ ni? Òun lẹ ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń jà yẹn, òun lẹ ẹ rí pé kò tiẹ̀ ní síjà, ọ̀rọ̀ mi ò ní tọ́jà, wọ́n á kàn déédéé gbé wá sọ́dìjà. Because of what? Wọ́n ti mọ̀ yìí pé ibi tó bá ti ń jà, ibẹ̀ lèrò máa ń rọ́ sí. Tọ́mọlúkà bá ṣe program tí máa ń ṣe àwọn àlàyé nǹkan fún yín, tí mo ń gbé àwọn ọ̀rọ̀ tó jọjú wá, ẹ ní dúró wò. Mo lè má rí ju èèyàn 20, 30. Jọ́tọ̀ náà bá fún mi lórí ọ̀fẹ́, mo lè rí bí 50. Tó bá yẹ pé mo ń ṣe fracas, mo mọ bí tí mò ń lọ, mo mọ nǹkan tí mo mú dání, òun ni mi ò ṣe ní stress. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, àìmọye ọgbọ́n, àìmọye system tí mo lè lò tí màá fi powó mi jáde láàárín yín. Ẹ máa wò ó, máa tán TV mi bí eléyìí, màá máa wo 500, 700, 800. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nítorí èrè ara tèmi, kì í ṣe nítorí Yorùbá Nation. Ẹ jẹ́ ká jókòó, ká ro ohun tí mò ń sọ yìí, ká gbìyànjú ká understand ara. Nígbà tó jẹ́ pé ẹ̀yin tẹ́lẹ̀ gbàgbọ́ nínú ìrìn àjò Yorùbá, èèyàn ń ṣépè, ó ń bá àwọn ẹnìkejì ẹ̀ jà lórí social media, ó gbé wọn wá, fẹ̀dí wọn, ó fi wọ́n ń ṣẹlẹ́yà. Ìwọ ló gbàgbọ́ nínú Yorùbá, ó wọbẹ̀, ó bá ń like ẹ̀, ó bá ń ṣí ẹ̀. Ẹni tó dẹ̀ ń sọ ọ̀rọ̀ àlàáfíà bí nǹkan ṣe máa dáa, ó yà sọ́dọ̀ ẹ̀. Ìwọ fúnra rẹ̀ ó contribute sí ìlọsíwájú ọmọ Yorùbá. Ìwọ fúnra ẹ ó ti contribute sí bí Yorùbá Nation yẹn bó ṣe máa wó. Tó bá lè gba àdúrà yìí pé àwọn tó ń ba Yorùbá Nation jẹ́, pé báyìí ló ṣe máa rí fún wọn, wà ní kò ń ṣèwọ, wà lóò contribute, ó ti contribute nípa ẹ̀. Mo sọ̀rọ̀ lánàá, mo mọ̀ mo ní màá gbé kinní ìjáde lẹ́nu. Mo dẹ̀ gbé jáde, wo báwọn èèyàn ṣe ya wọlé. Láàárín 5 minutes, 10 minutes, mo ti rí 100 plus. Ẹ wà tìgbà tá a ti bẹ̀rẹ̀, àti lò 23 minutes, a ṣẹ̀ wọ 50 sí ni. Ẹ má ṣì mí gbọ́. Táwọn èèyàn bá wà lórí ètò ẹ̀, tó bá gbọ́ ẹ, inú ẹ̀ á dùn lóòótọ́, you will be encouraged. Ṣùgbọ́n kì í ṣe wípé kó o wá bẹ̀rẹ̀ sí ní máa dá wàhálà lẹ̀, torí o mọ̀ èdè mi fúnra mi mọ̀ mi èyí tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́nìí yìí, tẹ̀sẹ̀ rí tí wọ́n máa ń fẹ́ràn kan jà nìyẹn, pàápàá jùlọ àwọn tó jóbìnrin láàárín wa, because gbogbo wọn pátápátá náà monetize account wọn. Wọ́n believe pé tá a bá jà, tá a bá sọ̀rọ̀, ká bú àwọn èèyàn, ká ta sí wọn dáadáa, àwọn èèyàn ní wá wò wá. Táwọn èèyàn bá dẹ̀ ti wá wò wá, ìta ń retí àní lè rí tọ̀. By doing that, wọ́n dá wàhálà lẹ̀. Wọ́n mọ̀ láàárín wa, ẹlòmíì àti ẹ̀tún fabricate, àtúnpa irọ́ mọ́ ẹ kó sáà lè rí fi sọ̀rọ̀. Mo béèrè lọ́wọ́ gbogbo yín, ṣé ẹ̀ ń contribute sí ìlọsíwájú ìran Yorùbá ni àbẹ́ ẹ̀ ń bàjẹ́? Nígbà tẹ́nìkan bá jáde tó ń ṣépè fún Ọmọlúkà, Ọmọlúkà ṣe báyìí, ìjẹta ìgbẹ́ ṣòro ló yà, ó dẹ̀ yàgbẹ́ yẹn tán, ìgbẹ́ yẹn sàn sí lára, ó sàn sẹ́pọ̀n ẹ̀, kò fọ́. Ẹ wo ìdí ẹ̀ o, ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó ń tẹ̀lé Ọmọlúkà hàn yín, ẹ̀yin náà ẹ wá mú ẹ tún pin ta ẹ sí ẹ pa ẹ sí ẹ pa ẹ sí ẹ. Ṣé ẹ ń ro ìrìn àjò náà lọ́wọ́ ni?
Níbi tẹ́ sí ẹ̀ sí, ẹ má gbàgbé o pé wọ́n ara ẹni bá wò ó, wíwò tó wò ó, ìwọ lè believe pé inú ẹ̀ á dùn, inú ẹ̀ ò ní dùn, á wà discouraged wípé what is this rubbish? Tó bá ti sọ akans, ó lè wà peace of I mean, I'm no longer interested in this. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ wà lẹ́ta lè sọ láti ṣí àwọn èèyàn níyè. Ẹ jẹ́ á dáwọ́ ìjà dúró. Àwa lè jà dọ́là, ṣùgbọ́n èrè wo la fẹ́ mú jáde nídìí ìjà? That is why I keep on telling all my viewers wípé ọwọ́ yín gangan ló wà. Tẹ́ ẹ bá stop láti wo fídíò ẹni tẹ́ ẹ bá rí pọ́njà, ìwọ tó bá mọ̀ pé ní òtítọ́ àtòdodo ó nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá, ó fẹ́ ọmọ Yorùbá dénúdénú, tó dẹ̀ dá ẹ lójú, tó dá ẹ lójú bí ọṣẹ, tó o bá ti dé page, tó ti dé péjì wọn tàbí channel wọn, tó ti rí pé ṣe ni wọ́n ń búyàn, tó ń ṣe fracas níbẹ̀, jáde kúrò níbẹ̀, má padà síbẹ̀ mọ́. Nígbà tó bá ṣe fracas, tó bá rí pé anybody ò dá sí wọn, anybody ò wo bẹ̀, tí wọ́n wo 5, tí wọ́n wo 10 péré tó ń wò wọ́n, wọ́n súra kì. Má dẹ̀ guarantee pé tẹ́ bá lè ṣe yẹn, mo fi Ọlọ́run búra fún yín, ẹ rí i pé àlàáfíà gan máa jọba nínú ìrìnàjò. Ẹ wo sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ti wà lọ, ìjà ti parí o, mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ìgbà tó sì ń bá wa jà, tó bú wa tọ̀sán tó, ẹ wo bẹ́ẹ̀ ló ṣe ń yàgò wíì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bá ṣe program kan lórí péjì ẹyọ kan, ó lè ní 1,000 tó wò ó, lè ní 800 ní mi, ó dẹ̀ ní tó bí péjì bíi mẹ́ta bíi mẹ́rin, wọ́n á ya bó bẹ̀. Àwọn náà wá máa wú sister mi, wọ́n á máa wú yes Akíntọ́lé Sunday Kútọ́nù, a máa pè wọ́n lórúkọ, inú a máa dùn tó ń bí èrò. Mo wá bí gbogbo ẹ̀yin tẹ́ ń wò ń gbà náà, nígbà tí tó yẹ kó rí bẹ́ẹ̀ já kúrò lọ́dọ̀ Onítìrí tó rò tó padà sẹ́yìn, báwo lẹ ṣe rí àwọn tó ń wò ó lásìkò yìí àtìgbà yẹn sí? Mo wo méjèèjì, mo fojú mi wò, mo fi pàtàn fún mi. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ lè máa ṣe program, àwọn tá a jòkó síbẹ̀ nígbà yẹn, wọ́n lè má ju mẹ́sàn-án. Ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbéra díẹ̀díẹ̀ ńsẹ̀yìn. Wọ́n lè má ju mẹ́sàn-án, wọ́n lè má ju 10, ìgbà míì 20, ó pọ̀ ju 20. Torí pé kí ni? Kò bú bàbá mọ́, kò jà mọ́. Ṣé rí, àwa ni kẹ́ ẹ jẹ́ ká láròjinlẹ̀, àwa ni kẹ́ ẹ jẹ́ ká mọ bí. Ṣé rí ìdí tí mo ṣe ń pariwo yìí? Mo ń sọ, mo ti sọ lọ́pọ̀lọpọ̀, àwa ti fi ẹnu wa yìí àti fi jam talk èrè wa. Èmi kàn jẹ́yàn tí mi ò mọ bọ́n ṣe ń pariwo síta ni. Ṣé ẹ rò pé wọn ò kì í lépa mi ni? Ẹ rò pé wọn ò lé mi ni? Wọ́n lépa mi. Wọ́n fẹ́ mú ní ìjẹta yìí, DSS sì ránṣẹ́ pè mí pé kí n máa bọ̀. Mo búra fún yín, ní ìjẹta yìí DSS wọ́n sì ránṣẹ́ pè mí, tó pè kan náà àwọn ọmọ mi tó ń bèrè ta ló kíní kan bá bá tẹ́lẹ̀ yẹn send nọ́mbà sí. Mo ní ó yá, fi nọ́mbà yẹn ránṣẹ́. Adẹ́pè wọ́n ní kí n yọjú sí wọn lọ́fíìsì mi. Tí n bá débẹ̀, tó bá tì mí mọ́ bẹ́ẹ̀ kọ́. Àmọ́ ta kì í ṣe pé wọn ò threat mi. Ọdún tó kọjá, ẹ̀mẹ́rin ni mo pààrọ̀ ilé. Ibi tí mo wà yìí, ọlá pé ó wọnú orí ọ̀fẹ́ yẹn ni mo ń jẹ́ ẹsẹ̀ yìí. Mo dẹ̀ sọ fẹ́yìn ọmọ Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bá kọ̀ gbọ́dún ìbábọ̀ tó parí, màá tún pààrọ̀ ibi tí mo wà yìí, torí wọn rẹ́ni láti gbọ́kadà tẹ̀lé wa dénú ilé ká fẹ́ wá wo ibi tó wà, kán lè mọ bọ́n ṣe máa wá attack ẹ̀, kán lè mọ bọ́n ṣe wá wá mú. Bọ́lọ́ṣèlú ṣe ń lépa ẹ̀mí wa, bẹ́ẹ̀ làwọn míì tún lépa. Èrè mi, ìdùnnú mi ni pé kí n rí pé wọ́n gba Yorùbá nation yẹn lójú ayé mi. Fún ìdí yẹn kọ́, mi ò ní lè faramọ́ kí ohunkóhun kó máa ba ìrìn àjò yẹn jẹ́ lójú ayé mi. Inú mi ò lè dùn, ìṣẹ̀dá mi ò ní súre fẹ́ni tó bá dánwó ẹ̀wò. Mo ń sọ, mo tún sọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí, ẹ study mi, ẹ mọ̀ pé I have no interest lórí oyè kó wá ṣe oyè tí bí ó wá mú tọ̀hún rárá, kò sí tó kàn mí. Mo sọ, mo tún sọ, tọ́lọ́run bá gbà fún mi, tọ́lọ́run gbà fún mi, Business ló wú Ọmọlúkà, ó yapa síbẹ̀ mọ́. Dán mi wò, pè mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé Ọmọlúkà tí kò tiẹ̀ máa sọ pé o ní business, fún mi ní business idea bí ẹyọ kan àbí méjì àbí mẹ́ta, máa gbé kalẹ̀ fún ẹ bó o ṣe máa rìn, bó o ṣe máa ṣe perfectly, tí wàá dẹ̀ máa jẹ èrè, tí wàá tó fi dórí promotion, bí wàá ṣe promote ẹ̀, tàbí á dẹ̀ patronize ẹ̀. Èmi Ọmọlúkà máa put ẹ̀ fún. Ó kú bẹ̀ ìtawà retí pé tá a bá rí orílẹ̀-èdè Yorùbá wa gbà, káwa fèsì business, ká gbajúmọ̀, káwa náà débi gíga, ká dèèyàn. Kò sí tó kàn mí pẹ̀lú oyè mi. Mo gbàgbọ́, ó dẹ̀ dá mi lójú bí ọṣẹ pé tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, everybody tó bá fẹ́ wá di ipò kan mú, ó fẹ́ wá serve ni lórílẹ̀-èdè wa yẹn, ó fẹ́ wá sí ìlú ni. Má retí pé ó ń bọ̀ ń bẹ́, ó fẹ́ kówó bọ́n ṣe ń kó nínú Nàìjíríà. Rárá o, Nàìjíríà yàtọ̀ sí ilẹ̀ olómìnira Yorùbá, ó yàtọ̀ síra pọ́nbélé. You are coming to serve. Tó bá mọ̀ pé o fẹ́ wá hold any position, tó bá mọ̀ pé you are coming to hold any position, you are coming to serve. Ìṣe kò fẹ́ wá ní owó, owó owó ló fẹ́ wá kó. Ẹ wo àwọn orílẹ̀-èdè kan, àwọn ń lọ bẹ̀ láti ṣiṣẹ́ ni, kò sí tó kàn wọ́n pẹ̀lú pé wọ́n wá kówó. Ẹ láròjinlẹ̀. Tí máa ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ yé mi, mo mọ bí tí mò ń lọ. Ìdí tí mi ò ṣe lè faramọ́ pé kẹ́nikẹ́ni ṣe nǹkan tó lè fi ba ìrìn àjò Yorùbá Nation jẹ́ nìyẹn, torí mo mọ ìwà, mo mọ ìyìn tí mo ti ṣe, mo mọ wàhálà tí mo ti wọ̀, mo mọ ìrìn tí mo ti rìn, mo mọ ìgbésẹ̀ tí mo ti gbé. Kò sígbà tí bá ń ro gbogbo ẹ̀ tí ò ń bà mí lọ́kàn jẹ́. A mọ̀, èmi mọ̀ ọ́ dájú pé ìrìn àjò òmìnira kì í ṣe ìrìn àjò tó rọrùn. Olúfowóbí Adéníyì, God will bless you. O ṣé o. We thank God. A ṣe ń délé náà la bọ́ sórí afẹ́fẹ́ yìí. Ìbàdàn la wà látàárọ̀. Ìdè láìpo, ṣùgbọ́n mo dé Ìbàdàn, a lọ sọdún àṣà àti ìṣe nìbàdàn. Bá a ti ń dé náà là ń bọ́ sí di ara àwọn tó wà ń bẹ̀. Mo believe àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ pé hope is not stressful. Ṣé kò? So therefore, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin viewers, ẹ̀yin ni mo fẹ́ challenge. Mi ní kó o má fẹ́ràn èèyàn. Tó o bá rí ẹnìkan tó ń sọ̀rọ̀ tó o nífẹ̀ẹ́, dúró tì í, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n mò ń sọ fún yín, tẹ́ ẹ bá torí pé ẹnìkan jà ó yẹ kíríkan, torí yẹn lẹ ṣe fẹ́ lọ bẹ̀, ẹ̀yin fúnra yín ẹ̀ ń bu epo, ẹ̀ ń bu pẹtiróòlù, ẹ̀ ń bu sínú iná yẹn ni, ìjà yẹn máa lágbára sí. Tó bá jẹ́ pé lóòótọ́ àná yẹn mo ṣe bẹ́ẹ̀ wọ́ bàbá Èkìtì, mo fi gbálẹ̀, mo wọ́ kurukuru lóòótọ́, òun náà àwa dè mí, àwọn kan ti rẹ́kẹ́, wọ́n fẹ́ wò bóyá bàbá Èkìtì máa fọ́ Ọmọlúkà lésì ní táwọn kan máa rẹ́kẹ́ nìyẹn. By the time tí bàbá Èkìtì dẹ́ bá máa jáde, àwọn náà rọ́wọ́ bẹ̀ gbùrù, wọ́n fẹ́ wá gbọ́ eléyìí tí bàbá Èkìtì fẹ́ sọ. Kò lérè nínú ìfàsẹ́yìn ló ń fà bá ìrìn àjò Yorùbá Nation. Ó lè ìwọ ò béyàn jà, ò kọlu ẹnikẹ́ni, kódà ó máa ń fún àwọn tó tún ń ṣe program wọn, tún máa ń fún wọn ní nǹkan pé ó yá, ẹgbà ẹgbà. Ṣùgbọ́n ẹnìkan wá jáde, ó wá ń jà, ó ń hu ìwà, ó ń gbé ìgbésẹ̀ tó máa discourage àwọn èèyàn, tó máa fa ìfàsẹ́yìn bá ìrìn àjò Yorùbá Nation. Inú ẹ̀ dẹ̀ ń dùn, òun wọbẹ̀, ó bá ń ṣí ẹ, ó bá ń kú, ó wọ fúnra ara ẹ̀. Tó bá gégùn fáwọn tó ń fa ìfàsẹ́yìn bá Yorùbá Nation, á dọ́dọ̀ ẹ̀. Ẹ gbọ́dọ̀ rí bí entertainment. Irú èyí tí mo gbé wá lánàá tí mo kàjọ òní, you can see it as entertainment. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ń wò ó pé yes, n tó yẹ kẹ́ ẹ wò ni, ó léwu o, torí ìgbésẹ̀ yẹn, ìfàsẹ́yìn ńlá ló ń fà báyìí lọ́mọ Yorùbá. Ẹ lọ wo ìjìnlẹ̀. Tí ìjìnlẹ̀ bá ti bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ oríṣiríṣi ọ̀rọ̀, ẹ máa rá wọn tá máa wò live, 500, 600, 700, torí pé kí ni ọ̀rọ̀ tó ń sọ, Abútàmẹ̀lú, abúlágbájá, ajùsí ti bí, ajùsí tọ̀hún. Mo ń sọ, mo ń ṣàlẹ́jì gbogbo yín pápátá tẹ̀ ń wo fídíò mi. Lọ́jọ́ tí mo ti ń ṣe Yorùbá Nation, ọjọ́ wo ni mo gbé kankan nínú media tàbí anybody nínú Yorùbá Nation tí mo wá bú? Yàtọ̀ sí mo yọ Onítìrí sẹ́yìn àtàwọn kankan tí wọ́n tẹ̀lé, àwọn kankan tí wọ́n tẹ̀lé. Tẹ́ ẹ bá rántí, ẹ mọ̀ pé fún odidi oṣù bíi mẹ́rin márùn-ún ni mo fi avoid gbogbo wọn tí mi ò sọ̀rọ̀ nípa wọn, tí mi ò dẹ̀ ń bá wọn jà. Mo tẹnu mọ́, mo tún wà bíi pé wọ́n sì nà ní pé ara wa ni wọ́n sì máa padà, pé ọjọ́ tí wọ́n bá máa rí òótọ́. Àbí mi ò sọ? Ẹ̀yin tẹ́ ẹ ti ń bá mi bọ̀ tipẹ́, mo sọ. Mi ì fẹ́ kọlù wọn torí pé kí ni mi ì fẹ́ until ọjọ́ táwọn kan nínú wọn bẹ̀rẹ̀ sí ní ju audio burúkú burúkú sí mi. Ìkan ju audio sí mi, ó gbé ọ̀tá mi, ó gbéṣẹ́ pé èpè gidi náà dẹ̀ fi omi rọ́bà rẹ̀ ẹnu tèmi. Mi ò kúkú wá sọ lórí afẹ́fẹ́, mo rọra ṣe audio tiẹ̀ náà sínú CD, mo send ẹ̀ sí gẹ́gẹ́ bí ìyá kan tó lóun jẹ́ ìyá cassette. Èmi náà bá sọ̀rọ̀ àmì di bàbá cassette, mo record ẹ̀, mo jù sí òun náà bá gbọ́ ọ̀rọ̀ burúkú tẹ́ kí n gbọ́. Èmi etí mi ti gbọ́ tèmi, òun náà gbọ́ tiẹ̀. That is life. Mi ò gbé wá sórí afẹ́fẹ́ náà. In tó jù sí mi tó fi ṣẹ́ pè, mi ò wá play ẹ̀ fún yín, mo keep ẹ̀, èmi mo ní, kì í ṣe tèmi, ọ̀tá mi lónìí. Mo jù sóun náà, mo dẹ̀ gbàgbọ́ pé ọ̀tá tiẹ̀ náà ló ní, torí àìmọ̀kan ló ṣe gbogbo wọn. Ẹlẹ́yà TV, God bless you, you are welcome màámi, kò ní bàjẹ́ fún yín o. Ẹ jẹ́ láròjinlẹ̀ o, kéègùn má bàa mú ẹ. Tó o bá pariwo, tó o ń shout, "I am fighting for Yorùbá nation, àwa yìí Yorùbá nation ló jẹ́ mi lógún," ó dàjà mọ́nú. Ṣùgbọ́n anybody bàbájà wá ṣe irọ́ ló pa ó, bàjẹ́ ni o. Tó bá ń gégùn fáwọn tó ń bàjẹ́ lọ́mọ o, á mú ẹ ní síkú báyìí ló máa mú ẹ. Tó bá ń gégùn fáwọn tó ń bàjẹ́, ìwọ ni kò yẹ ìwà ẹ, kò yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín mọ̀ pé kò sẹ́ni tó ń ṣe burúkú tí ò mọ̀ pé òun ṣe burúkú. Mo sọ fún yín kàtí with pure evidence. Gbogbo àwọn tẹ́rí tó ń bára wọn jà yẹn, they are doing it purposely because they need viewers. Ẹ̀yin wọ̀nyí ni wọ́n fẹ́ kẹ́ ẹ yá wá, kẹ́ wá wò wọ́n. Ọlọ́run ọba gbọ́, mo sọ̀rọ̀ títọ́, mo sọ fún yín. Àwọn fúnra wọn mọ̀ yín pé táwọn bá ń jà lórí afẹ́fẹ́ yìí, ó máa máa discourage àwọn èèyàn, ṣùgbọ́n torí wọ́n ní the viewers, wọ́n mọ̀ pàpàlọpọ̀ máa wá. Òun náà ṣe ń ṣe é. Ẹ̀yin lẹ́dẹ̀ ń fún wọn lágbára, ẹ̀yin lẹ́ ń gbẹ́gẹ́ wọn, wọ́n ṣe gàgàgàgà. Mo sọ ọjọ́ tí tẹ́ ní ọmọ ológo tó gbé ọ̀rọ̀ mi wá sórí afẹ́fẹ́ tó wá sọ, mo bí yín gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé mo jáde fún ni? Mo fún lésì ni. Mi fún lésì. Ọ̀rọ̀ tó sọ tó nǹkan tó yẹ kí n fún ní balance kí n jà, ṣùgbọ́n mo kájú. Ìdí ni wípé kí là ń fi ìjà ń ṣe? Èrè wo la fẹ́ gbà nínú ẹ̀? Mo tún sọ, ìjà ò dọ́là. Tó o bá lérò pé àwọn èèyàn ń ja wrestling, wọ́n ń gbowó, wọ́n ń ja boxing, wọ́n ń gbowó, tó o bá believe pé ìjà dọ́là, àwọn yẹn ò jà, sport ni wọ́n ń ṣe, ìdíje ni, iṣẹ́ ajé ni wọ́n ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ ajé tó fi máa jẹun ni. That is their profession. Wọ́n ò jà. Yorùbá tó sọ pé ìjà ò dọ́là, ó yé wọn. Ìjà ò dọ́là. Tí ò bá mú apá kíkan wá, á mú orí bíbẹ́ǹdì wá tàbí kó mẹ́sẹ̀ dídá. Anything á ṣàbàjẹ́ lórí ìjà. Ẹ̀hìn dẹ̀ lọ̀rọ̀ tó bá ti bọ́ lulẹ̀ tó fọ́, ó parí nìyẹn, kò ṣeé kó jọ. Èmi àti Queen Ara Ajia apàdé lẹ́ni, ọkọ̀ ẹ̀yìn sí mi. Sẹ́wọ̀n ìṣe ìfẹ́ mẹ́wàá náà gbé fóònù tán sọ fún Ọmọlúkà lẹ́sìn, Ọmọlúkà ọ̀ gbọ́dọ̀ má dé Ìbàdàn lẹ́nu, bọ́ọ̀ bá wá ọ̀rì pupa ojú mi ní ìkúkú pílánì àti lọ́ọ́ Ìbàdàn. Ọmọlúkà tó bá wá wà rí pupa ojú mi. Mo ní mo rí bí Èmi tí mi plan pé mò ń lọ Ìbàdàn, mo bá pe bàbá Èkìtì àti wọ́n ti tún send the same message sí bàbá Èkìtì. A bọ́ sínú mọ́tò gbúrúrú, ó di Ìbàdàn. Nígbà mo dọ́dọ̀ wọn, àwọn náà ní a máa bọ̀ wọn bá tẹ̀ ìsọmọ lúkà. Kẹ́mi náà wá ní kí ló kàn mí pẹ̀lú ẹ̀yìn tó kọ sí mi, kí ni tèmi? Ó wù ẹ́ tó kẹyìn sọ́dọ̀ mi ní mẹ́rin mi ò ráyè gbogbo rọ́bìṣì ẹ̀, kí n lè rọra tún kádàrà mi, kí ni mò ń lọ, kí ló kẹyìn sí mi? Tí n bá ṣe bẹ́ẹ̀, òun náà á bínú, á máa bínú yàrá, èmi náà máa bí tèmi. Kí ló máa ṣẹlẹ̀ yẹn? A máa bí hatred, kò ní bímọ re, yóò máa bí ìkùnsínú, yóò máa bí ìlara, yóò máa bí oríṣiríṣi ìbínú, ẹ̀tanú yóò máa bí jáde. Ọ̀rẹ́ mi, èmi ti bínú lọ, òun náà bínú dúró. Abẹ́ ẹ̀gbọ́n ẹ̀yìn ọmọ Yorùbá, by doing that, nǹkan máa bàjẹ́. Ṣùgbọ́n bá ṣe kẹ̀yìn sí mi, èmi náà bá lọ mú látẹ̀yìn, mo bá gbà mú, ó yá, ẹ máa kọ ẹ̀yìn sí mi. Mo dì í mú, ọ̀pọ̀ mi, ẹ mọ̀ ní bínú sọ́mọ yín, ẹ má bínú sí ọ níwájú Ọlọ́run tó dá wa. And that is the end. Àjọ bẹ̀rẹ̀, àjọ parí ẹ̀ léde ni. Fídíò yẹn wà nínú Ọmọlúkà Great TV, ẹ wò ó, ẹ lọ wò ó, ó wà nínú Ọmọlúkà Great TV. Gbogbo everything tí wọ́n ṣe, gbogbo ẹ̀ la gbé. Prince Phillips, don't ask question. Mo kí láàrin ajá fi wá ẹ̀yìn rẹ̀ Lámìdí Àkànbí yàgbóyàjù. Ìgbà tó wà ní Dubai láti sọ̀rọ̀ last. Nígbà tí mo débẹ̀ tí mo brọ́dà mi rèé o, èèyàn mi èèyàn àpòmọ́ra, kí ló dùn tó fẹ́? Ṣé mo family pẹ̀lú ẹ̀ ní bí n sọmọ ìlú ẹ̀? Ajakun ìfún ọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá èrè, ọmọ Ẹ̀gbá ni mi ìdẹ̀, kì í ṣẹ̀gbá. Ondo State lè ní àkókò pọ́nbélé, ṣùgbọ́n àti dọmọ yá àti dẹbí kan nítorí ìrìn àjò Yorùbá Nation. Kí ló dùn tó ìfẹ́? Kí n jòkó kí n sọ pé ó yá, sister mi tó wà ní Germany, Sister Dara, kí ló yá, ẹ send invitation, mo fẹ́ wá kí yín. Kí n dẹ̀ gbéra, kí n gbọ̀nà Germany lọ, kí n lọ kí Sister Dara. Kí ló burú nínú ẹ̀? Ìdùnnú gbogbo wa náà ní ayọ̀ ni. Kò ní bí bàbá Èkìtì ṣe wá bá Ọmọlúkà lákùrẹ́ lé ní tajọ ni. Ìdùnnú ni àti ríra wa bí ẹbí. Ó máa máa jẹ́ kí ìrìn àjò yìí kó ṣe kí ni, kó lè máa tẹ̀síwájú sí ni. Tó o bá ṣe nǹkan tá mú ìrìn àjò yìí tẹ̀síwájú, tó dẹ̀ pretend pé òun ṣe nǹkan, ló fẹ́ràn Yorùbá Nation, ó tọra ẹ̀jẹ̀ ní ègún lòún wà léra ẹ lórí. It's better you step aside. Ká mọ̀ pé ò sí bẹ́ẹ̀. Tí máa ń sọ̀rọ̀, tí mò ń sọ dẹ̀ yé mi, mo dẹ̀ mọ̀ pé ó yé gbogbo yín. Ọmọ Karo, God bless you too, thank you. Mo mọ̀ pé ó yé gbogbo yín pátápátá. Àwa mídíà, ẹ jẹ́ ká jọ kóra jọ, ẹ jẹ́ ká sọ àsọyé papọ̀. Instead tá a máa fi ìṣe wa, ìwà wa, ìwà ìbínibí wa, tá a máa fi fa ìfàsẹ́yìn bá ìrìnàjò. Ẹ jẹ́ ká sọ àsọyé papọ̀, ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká wú gbòǹgbò. Kí ló bí Nàìjíríà? Kí ni àwọn nǹkan tá a ní? Kí lòyìnbó rí lára wa tó ti sọ wá dẹrú? Kí ni nǹkan tá a máa jẹ? Kí làwọn àǹfààní tá a máa rí tá a bá gba orílẹ̀-èdè wa? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin lẹ̀ ní wò ó, ẹ̀yin bí wà sí wa wọ̀nyí ni. Tí n bá gbé kalẹ̀ tí mo bẹ̀rẹ̀ ọjọ́ tí mo sọ̀rọ̀ lórí bó ṣe ń generate revenue, bá ṣe máa máa generate owó ilẹ̀ Yorùbá, èèyàn márùn péré ni mo rí tó wá wò. Ṣebí torí pé mi ò kí ẹ̀ ní tó bá ṣe lòmíì, kò sí tó kàn pẹ̀lú gbogbo wọ̀nyẹn. Ìbáwò yìí kẹ́ má generate owó, ìbáwò yìí kẹ́ má ríṣẹ́, ìbáwò yìí kẹ́ má ní mineral resources, á ní kò kàn wọ́n. Á wọ̀ ṣùṣù, ta ni mo lè parọ́ mọ́ o kí tún fi generate èrò? Á tún mú kankan, òyìnbó pè ní propaganda, á tún gbé jáde.
Ẹ má bínú, network yẹn ló ṣe ségesège, ẹ má bínú sọmọlúkà, ẹ dákun. Ẹ ti rán la gẹrẹrẹrẹ bó bá ti fabricate tó ti gbérọ̀ yẹn jọ, òun náà wá gbé kalẹ̀. Àìdá ó jẹ́ rọ́ tàbó òótọ́ òótọ́. Tó bá tiẹ̀ wá jó òótọ́, ṣe dandan ni kò gbé wá sórí afẹ́fẹ́ ni? Ẹ ṣe pèèyàn lẹ́yìn, nǹkan báyìí ní lágbájá ṣe, nǹkan báyìí ní tàbí ṣe, ẹ jẹ́ ká jọ sọ. Lẹ́yìn mo ti rẹ́ni tó pe bàbá Èkìtì tó pa Ọmọlúkà síbẹ̀, lágbájá báyìí sọ pé nǹkan báyìí ló ṣe bàbá Èkìtì, lágbájá báyìí sọ pé báyìí ni. Inú mi dùn sí nǹkan tẹ́ni yẹn ṣe. Á dẹ̀ sọ, everybody dẹ̀ kúrò lórí ẹ̀. Very simple. Tí ò ní kò la wàhálà lọ, kò la ìjà lọ, kò la ìlara lọ. Ẹ̀yin viewers, ẹ̀yin tẹ́ ẹ wò wá nínú ilé, ẹ̀yin ni kẹ́ ẹ túnra yín, ẹ ṣọ́ra, ẹ jígírí. Ẹ̀yin ní ọwọ́ yín ló wà sẹ́ẹ̀. Wọ́n bá ti mú tán gbómi ìjà wọn kaná lórí program wọn, tẹ́ ẹ̀ bá ti rọ́ lọ bẹ̀, wọn ò ní ṣe mọ́. Wọ́n ní ẹ jẹ́ ká tún try bóyá ká máa tíṣì wọn láwọn nǹkan tó lè ṣe wá láǹfààní. Àwọn kan wà ní Yorùbá Nation yìí, wọn ò sọ fún yín àǹfààní tẹ́ máa rí tẹ́ bá gba Yorùbá Nation, wọn ò ṣe rí. Wọ́n á dẹ̀ sọ fún pàwọn jíjà Yorùbá Nation. Sunday Adébánjọ, God bless you. Ò ṣe jàre, brother mi. Wọ́n sọ fún yín pé ìjà Yorùbá làwọn ń jà látọjọ́ tó ti ń jà, wọn ò sọ fún yín ìtó bí Yorùbá yìí, wọn ò sọ rí. Wọn ò sọ fún yín ìtó bí Nàìjíríà, wọn ò sọ rí. Wọn ò sọ àǹfààní dẹ́ ẹ máa rí tá a bá gba Yorùbá Nation, wọn ò sọ rí. Ìdí tó fi yẹ kẹ́ ẹ gbà á, wọn ò sọ rí. Wọ́n dẹ̀ sọ fún yín pé àwọn ṣe Yorùbá Nation, ṣùgbọ́n láti ìgbà tẹ́ ti mọ̀ wọ́n, ìjà, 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 ìjà. Mi ò tó bá fi létè mi, everybody is my friend, except if you want to acknowledge yourself as an enemy to me, and that is your own cup of tea. Kò kàn mí. Tó bá ríra ẹbí ọ̀tá fún mi, ìwọ ló rí bẹ́ẹ̀, èmi ò rí ẹbí ọ̀tá, ìrí ẹbí ọ̀tá. Ń gbé mi mọ́ mi tí mò ń lọ, tí mo mọ tí mo dojú kọ. Ẹ̀yin ní kẹ́ ẹ yẹra yín wò. Tí n bá ń sọ̀rọ̀ mi, ẹ má lérò pé mò ń gbìyànjú àti sọ pé mo jáńgẹ́lì rárá. Ẹlẹ́ran ara ni mí, mo lè bínú gbà mí. Àyà mi hu yín mọ̀ bẹ́ẹ̀ ti yín náà, èèyàn ni mí. Ṣùgbọ́n ẹ má rò pé mò ń sọ láti yọra ni pé bí mo ṣe rárá. Mò ń sọ nítorí pé mo mọ̀ pé tí ò tọ́ ní gbogbo tí mò ń sọ nípa yín, àwọn tó ń jà. Mo dẹ̀ ń sọ fún yín lẹ́nìí, mo ń bẹ̀ yín, kì í ṣe pé mò ń sọ fún yín mọ́, ẹ ti gbọ́. Mo ń bẹ̀ yín, look at my viewers, torí pé kí ni tí mò ń sọ kò kàn wọ́n, ìjà làwọn bá dì. Tó bá yẹ pé mo jáde tí mo bẹ̀rẹ̀ sí sọ pé mo fẹ́ fún Lady K jẹ, tàbí mo fẹ́ fún Dára jẹ, tàbí mo fẹ́ fún Kóìkí jẹ, àwọn èèyàn máa ya wá ní ibi àkún a máa wọ̀ sílẹ̀ ni. Ọjọ́ tí n bá máa wá jà, tí màá bí sọ pé mo fẹ́ jà, mi wá ní kọ topic síbẹ̀ pé mo fẹ́ wá jà o, mi ní kọ síbẹ̀ fún mi. Síbẹ̀ ẹ rí i pé tó bá ti lè wọlé tán, wò bí eléyìí tán ní pé ìjà náà ń jà o, ìjà ni o, ó ti bú lágbájá o, kíá wọ́n bẹ̀ sí ní pín pírírí kẹtọ́ ṣẹ́jú, wọn ti ibi àkún ni. Àìdá o lo topic tó ṣe jà bí kò lò ó, wọ́n ya bo bẹ̀ ní fáàtì ni mo bá fún yín. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pín pín pín, wọ́n máa gbé lágbájá ti ń bú tàmẹ̀dù, tàmẹ̀dù ti ń bú sólò, sólò ti ń bú kẹtọ́ ṣẹ́jú, wọ́n ti pín, ó ti lọ. Ilẹ̀ Yorùbá yìí náà gbé bí mi. Ẹ lọ gbórin yìí, orin Ọmọlúkà ni, ẹ gbọ́, ẹ gbọ́ dáadáa. Ilẹ̀ Yorùbá yìí náà gbé bí mi. Béèrè, èmi yóò fọwọ́ sọ̀yà káàkiri àgbáyé, ọmọ Yorùbá ni mo jẹ́. Èmi yóò fọwọ́ sọ̀yà káàkiri àgbáyé o, ọmọ Yorùbá ni mo jẹ́. I am proudly Yorùbá. Mo lè fi ṣakọ, mo lè fi yangàn níbikíbi, nígbàkigbà, lọ́jọ́kọ́jọ́. I am always available.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀yin tí Ọlọ́run bá ràn lọ́wọ́, tọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, ẹ prepare ara yín sílẹ̀. By January, lógo Ọlọ́run, Ọmọlúkà máa bẹ̀rẹ̀ ìrìn àjò ńlá kan. Gbogbo yìí ni mo nílò ìrànlọ́wọ́ yìí. Mi ní fẹsẹ̀ rìn ìrìn àjò tí ò ṣe é fẹsẹ̀ rìn ni màá rìn, ojú yín á rí. Gbogbo ẹ máa prepare ara yín sílẹ̀. Kò sí tí mo ní ìní kankan, ẹ̀yin náà nígi lẹ́yìn ọgbà wa. Prepare yourself. Àní káwọ́ lẹ́rán bí eléyìí ká máa wò. Iṣẹ́ gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Ẹ̀gbọ́n tẹ̀mú wa ni iṣẹ́ wà fúnlẹ̀ wa ló sọ. Kò sọ pé ìsinmi wà fúnlẹ̀ wa. Kí ló dé tó sọ pé ìsinmi wà fúnlẹ̀ wa? Kó ẹ kúkú lọ máa sinmi. Iṣẹ́ wà fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Wọ́n ní ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlà. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlà. Iṣẹ́ ó ń tẹ̀síwájú lábẹ́ aṣọ tí wọn ò fẹ́ kẹ́nìbọ̀dì rí, torí àwọn ìkà kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá. Bọ̀dá wa ò ní mọ wálé ká máa wòran pé iṣẹ́ ń lọ, káwa máa fòdà ọwọ́ wa. Majority yín báyìí lẹ́ẹ̀gbọ̀n bóyá iṣẹ́ ń lọ. Àwa fẹ́ máa ṣe kẹ́yìn rí pé yes, iṣẹ́ ń lọ lóòótọ́. Lágbára Ọlọ́run ọba Èdùmàrè tó dá ayé àti ọ̀run, pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin tí Ọlọ́run ń lò fún ìran ọmọ Yorùbá yìí, get yourself prepared. Kì í wá ń ṣe gbogbo yín, ẹni tọ́lọ́run bá yàn ní. Kódà bó bá dákòókò yẹn, a máa create group fún tẹ́ ẹ máa wọlé, máa wá brief yín ìrìn tí mo fẹ́ rìn, purpose of ìrìn náà àti bá a ṣe fẹ́ rìn, máa wá brief yín. Wọ́n tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ tó bá fún mi donate, á fi rìn, ojú yín láṣẹ. Kì í ṣe téèyàn ń ṣe pamọ́, because iṣẹ́ gbọ́dọ̀ tẹ̀síwájú. Ìtò yẹ ká máa lé nìyẹn. Kì í ṣe pé kẹ́ ẹ dúró síbì kan, kẹ́ máa wá bẹ́ẹ̀ ṣe fẹ́ jà, bẹ́ẹ̀ ṣe fẹ́ balẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ palẹ̀ yá, bẹ́ẹ̀ fẹ́ palẹ̀ rárá rárá. Èmi yóò fọwọ́ sọ̀yà káàkiri àgbáyé, ọmọ Yorùbá ni mo jẹ́ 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 jẹ́. Ọmọ Yorùbá ni mo jẹ́. Lára orin mi yẹn dẹ́ẹ̀dẹ́ gbọ́, ó ní níbo làmì ń lọ Yorùbá, níbo làmì rè? Máa gé ibẹ̀ yẹn, máa wá pílẹ̀ fún yín. Níbo làmì ń lọ Yorùbá, níbo làmì rè? Torí bá a sùn, ọ̀tá ti wọlé o, ó wọlé o. Níbo làmì ń lọ, níbo làmì rè? Nítorí pé Yẹtí Queen ò wálé ní, nítorí pé màámi Bùnmi wa nù wálé ní, kò sẹ́ni tó fún wa ní gift, ordinary donut kan kò sẹ́ni tó fún wa. Ọpẹ́ ní fọ́lọ́run ní àwọn ti TikTok o. Kódà like lásán wọn ò fún wa, ordinary like they no give us nígbà tá a jà. Ẹ wá àwọn tó ń wò mí ní YouTube ń sìn, wọ́n kọ̀, wọn ò pín, torí pé kí ni? Mi ò jà, mi ì dẹ̀ ní jà. Ìfẹ́ eré lèmi máa máa ṣe. Eré là ó máa, eré là ó máa ṣe, eré là ó máa, eré là ó máa ṣe, àwa ò jà mọ́ o. Eré là ó máa, eré là ó máa, eré là ó máa ṣe, bàbá Èkìtì, eré là ó máa ṣe, mass burial, eré là ó máa ṣe, ọmọ Ọbásanjọ́, eré là ó máa ṣe, Òmeyọ̀, eré là ó máa ṣe, Lady K, eré là ó máa ṣe, Ọláyọmí Kóìkí, eré là ó máa ṣe, Yèyé Dára, eré là ó máa ṣe, Yàgbóyàjù, eré là ó máa, ẹ máa bá mi gbé, eré là ó máa ṣe, Àkàlàmàgbò, eré là ó máa ṣe, Ajakun yàrá, eré là ó máa ṣe, Dr. Sabi, eré là ó máa ṣe, Àmọ̀tẹ́kùn, eré là ó máa ṣe, Túnjí Òòṣà, eré là ó máa ṣe, Ìmọ́lẹ̀ Yorùbá, eré là ó máa ṣe, Ọmọ ọba Bíọ́dún, eré là ó máa ṣe, Yorùbá ló wù mí, eré là ó máa ṣe, Yorùbá wù mí, Yorùbá wuyì, ẹ ó máa ṣe, àwa ò jà mọ́ o, eré là ó máa ṣe, àwa ò jà mọ́ o, eré là ó máa.
Gbogbo ẹ̀yin tí mi ò dárúkọ o, èrè là ó máa ṣe, a ò ní jà mọ́ o, èrè là ó máa ṣe. Eré ni kẹ́ ẹ já ṣe, ìfẹ́ ni kẹ́ ẹ já lò, ká lè fi débi tá à ń lọ, ká lè gbẹ́rù wa dákẹ̀sán, ká lè tètè rí tá à ń légbà. Kọ́lọ̀ wa má dàbí ẹni tó fẹ́ mọ ilé tó kọ̀ tí ò fẹ́ gbẹ́ foundation, tó kọ̀ tí ò fẹ́ gbẹ́ foundation, tó lò fẹ́ máa mọlé bẹ́ẹ̀, ilé yẹn máa dà wó. Ọ̀nà kejì, tó bá ń kọ́ kò tún ní yáwọ́. Ilé tó yẹ kó kọ́ láàárín oṣù kan, ó lè fòdìdí oṣù bíi 4 kọ́, torí kò ní ìpìlẹ̀ tó dáa. Ẹ jẹ́ ká fi ìfẹ́, ẹ jẹ́ ká fi pilẹ̀. Tẹ́ ẹ bá lè wá kọ̀, ó kù sọ́wọ́ yín, àwa náà lè jà. Bẹ́ẹ̀ bá tí mò ń sọ fún yín látẹ̀ní, gbogbo ẹ̀yin viewers, tí bá ti bẹ̀rẹ̀ prógrámù mi, tí mo mú àwọn prógrámù tó máa ṣí yín létí tó dáa wá, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ wò, ẹ gbádùn mi. Màá mú mi kò sólúgbòhùn, màá fẹnu kan eléyìí mọ̀ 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 mọ̀, màá pàṣẹ àdúrà fún yín. Tí bá gbàdúrà fún yín, kẹ́ máa rówó ra data, kẹ́ máa ráyè wo nǹkan kan mọ́ ju ìjà yẹn kẹ́yìn bá yín nù. Ẹ já ran ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Tẹ́ ẹ bá ti rí wọn tó ń jà, tó ń pariwo, ẹ dẹ̀yìn lẹ́yìn wọn, ẹ gbá reverse, ẹ má wò wọ́n mọ́. Tẹ́ ẹ bá ti wò wọ́n, táwọn rí ju èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún lórí platform wọn, wọ́n á súnra kì. Ṣùgbọ́n tó o bá fagídí wò ó, á jẹ́ pé o ò fẹ́ràn ọmọ Yorùbá, o ò nífẹ̀ẹ́ ìran Yorùbá, o ò fẹ́ ìlọsíwájú fún Yorùbá. Torí ìbò tó ń wò ó, tẹ́ ẹ pọ̀ tó ń pin, tẹ́ ń pọ̀ sí i, làwọn kan tún máa rí wò. Léwu bí ṣé mo sọ̀rọ̀ olórí ọba Ìkàrẹ́ fún yín tó sọ fún wa pé ó wù wọ́n láti ṣe èpè, ṣùgbọ́n bá ṣe ń jà, tá à ń búra wa, tá à ń ṣe ìpè, inú wọn ò dùn sí, òun ò fẹ́ ká lọ change ọba, olórí ọba ìlú ńlá nílùú Àkókó. Òun ni mo sọ pé ó sọ bẹ́ẹ̀. That is to tell you pé àwọn èèyàn ń wò wá, kò wá rí, ṣùgbọ́n torí mo gbọ́, ó gbá reverse, ó lóun ò ní ṣọ́ọ̀ṣì, kò wá tán, kò tán. Tẹ́ ẹ bá ti ń wọlé, tẹ́ ẹ bá mọ̀ pé ibi tí mo ti ń play orin agbára yóò gbé máa wọlé immediately. Tí bá ti ń bẹ̀rẹ̀ is between 10 minutes, láàárín 10 minutes àkọ́kọ́ máa play orin fún yín, máa ti everything. Ṣùgbọ́n after 10 minutes, a máa bẹ̀rẹ̀ proper program. Ìwọ náà wọlé after 10 minutes, wọlé sínú program mi, kó dẹ̀ dúró, kó pa mi délẹ̀, béèrè béèrè ju question, kó jẹ́ kájọ dáhùn, kájọ bára wa sọ̀rọ̀. Ọgbọ́n òpin síbì kan, èèyàn máa wá ọgbọ́n kún ọgbọ́n ni. Ẹ jẹ́ kájọ ṣe kó dáa. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó bá lè rí bó ti ń rí o. Ẹ jẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe kó bá lè rí bó ti ń rí o. Ẹ jẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe kó bá lè rí bó ti ń rí o. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ṣe ní France kó lè rí bó ṣe yẹ kó rí o. Ẹ jẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe kó bá lè rí bó ṣe ń rí o. Àtàwọn orílẹ̀-èdè ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìmọ̀ wọn ṣọ̀kan ni o. Tí ìmọ̀ wọn ò bá ṣọ̀kan, wọn ò ní rómìnira gbà. That will be all for today. Ó rẹ̀ mí, mo ṣe ń dé láti Ìbàdàn ni. God bless you. Amen. Ẹ má bínú o, kíní tá à ń lò yìí, o ti fẹ́ tán o, data data. Ojú tì mí, ojú tì mí, data ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán, 36,000, 36,000, ó ti fẹ́ tán. Tọ́lọ́ bá fún ẹ lórí ọ̀fẹ́ jù sọ́mọ Lúkà. This is my number. You may want to speak with me. Bóyá ní àmọ̀ràn tó fẹ́ fún mi tàbí oníkan tó fẹ́ bá mi sọ, 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Fún àmọ̀ràn, anything, ẹ pè wá. Anything tó bá ṣáà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, Ọmọlúkà máa jẹ́. WhatsApp ni o. Wọ́n á lẹ̀ pé ẹ fẹ́ fún wa ní, ẹ fẹ́ ṣeré data yẹn fún abẹ́fẹ́ fún wa lówó ẹ̀ ní 36,000 péré fún wa, á dúpẹ́. Tẹ́ bá ti ṣe bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá ẹ̀, Ọlọ́run ló ṣe fún yín. Tẹ́ bá ṣe fún mi, yín appreciate yín, sì dúpẹ́ náà ni.
Nọ́mbà mi nù kò ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ jẹ́ kí n lọ rest orí fọ́ mi. A ṣe wọlé láti Ìbàdàn yìí, kódà ibẹ̀ yẹn ọpẹ́ ní fọlọ́, àdúpẹ́ alọ́ àbọ̀ àpọ̀mọjẹ́ òkú fọlọ́run lókè ọ̀run. Ó yá, ẹ̀yin, mo ń wo 33 lọ́dọ̀ mi sí, ọpẹ́ ní fọlọ́run. Mo wá nínú 33, mo nídìí 10 péré nínú yín kẹ́kọ̀ọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. One, two, go! Ó yá, bẹ̀rẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, 10 nínú 33 yẹn. Tẹ́ ẹ̀ bá ti kọ́kọ́ pé àní lọ. YouTube ni o, Facebook ni o, TikTok ni o, gbogbo ẹ̀ ni mo ń kà papọ̀. 10. Tí n bá ti rí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá 10, àparí ètò nìyẹn. Ó yá, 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 ẹ má jò pẹ́. Ó yá, ó ti ń pẹ́ jù. Mo ti rí méjì, mo ti rí méjì. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, mo ti rí méjì péré. Méjì ni mo rí o. Ó yá, méjì, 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 méjì péré mo rí. Ó ń pẹ́ jù. Méjì, kí ló ṣẹlẹ̀? Ẹ sì pọ̀ ń bí náà. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bó o bá dẹ̀ lè sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, sọ pé ìbùkún ni fún ẹ, ìbùkún ni fún orúkọ ẹ, kó dá síbẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, ó pẹ́.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.